Fọlọ́run ọba tí ń bẹ nínú ayé wa, tó ní káyé wa ó máa jáyé, tó ní káwa náà ó sì máa jẹ́ nǹkan. A máa dúpẹ́ Ọlọ́run, a máa lóore. Gbogbo ẹ̀dá àlàyé tí Ọlọ́run ní káàjọ máa gbọ́ra wa orí ètò Orísun Ìmọ́lẹ̀ náà lọ́lọ́run ti ní káàjọ máa pàdé ara wa ní dédé àsìkò yìí. Ẹnu ọpẹ́ mi àti ẹ Ọlọ́run ní jẹ́ ó kan, a sì máa rọpẹ́ dá. Àmọ́ gbogbo ẹ̀dá àlàyé tọ́lọ́ ní káàjọ máa gbọ́ra wa ní dédé àsìkò yìí, mo máa fẹ́ kọ́ ọ lọ jòkó, kọ́ wábì kan jòkó sí kọ́ akájọ rọ agbọ́ra wa láàrin ìṣẹ́jú péréte tọ́lọ́ kádàrá pàjọ fi gbọ́ra wa ní ìṣẹ́fà. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá láyé à ń ṣiṣẹ́ bí erin, à ń jẹ̀jẹ̀ ìlírí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá láyé à ń dààmú kọjá kádàrá, à ń ṣe wàhálà kọjá kádàrá, à ń ṣiṣẹ́ múrí márùn-ún, tàbí kí n sọ pé à ń ṣiṣẹ́ àpò kan, àwa ń rí múrí kan. Ọlọ́run kó wọlé àyà náà àmà kó mọ̀mọ̀ ṣe wálé níṣẹ́. Nígbà tẹ̀dá bá ń ṣiṣẹ́ àpò kan tí wọ́n ń rí múrí kan, èso wa wáyé nù sáyé lówó tó wá ráyè sí náà nù. Ọ̀pọ̀lọpọ̀ náà sì ló wà tó pé tó bá rí àpò kan tí ò bá ná tán, ìmí ò ní wọlé. Àwọn bàbá wa àgbàlagbà wọn ní ogun kánà kan tẹ́ ká tó rí kan, Ọlọ́run ní jó jẹ́ pé mi àti ẹ. Àmọ́ ẹ̀dá tí ò bá ti fẹ́ máa ná kankan tán, tí ò ti fẹ́ máa ná kan tán, gbogbo ẹ̀dá tí ò fẹ́ máa ná kan tán kó tó rí kan, òun náà múra ni. Gbogbo ẹ̀dá tí ò fẹ́ máa tó kòròkòdó kòrókòtó, òun náà ó múra ni. Gbogbo ẹ̀dá tó bá ti sáré sáré tó ti fà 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 tí ò tóra wọn, òun náà ó múra ni. Gbogbo ẹ̀dá tí ń ṣiṣẹ́ oníṣẹ́ ó múra ni. Ọtí kan ni. Ọkùnrin kan dénjọ́ ní, ó ní bàbá òun ti káàkiri, òun ti lọ wá, òun ti lọ ẹ̀yìn, òun mọ̀ tí òun ti so oògùn, kódà òun ti so oògùn, fẹ́ẹ̀ so oògùn, òun ti fẹ́ẹ̀ so oògùn kọjá kádàrá. Mo lọ́ọ̀ tí kan ni. Ó dijọ́ Ọlọ́run bá ní kí kànga rẹ ó tó kan mi. Ó dijọ́ tó lọ́n bá tó fi àgbàná sínú kànga rẹ. Ìjọ́ tó lọ́n bá tó dí kànga àgbàná rẹ, jọ́nà làdúrà rẹ tó gbà. Bọ́lọ́hun ò bá dí kànga àgbàná rẹ, kò sọ́nà tó gbé gbà. Ọ̀pọ̀lọpọ̀ níbẹ̀ nílùú òkèrè lẹ́nìí, wíwá ń bẹ̀ tí wọ́n wà ń bẹ̀, wọ́n ń ṣiṣẹ́ bí erin, wọ́n ń jẹ̀jẹ̀ lírí. Ẹlòmíì ti rówó fi ránṣẹ́ lẹ́nìí sí ilẹ̀ títa sí. Ẹ̀ka aláfa á ṣàkíyèsí ni, á kíyèsára wa ni. Àwọ̀ ibo lẹ wọ́n ní amúkùn ẹrù rẹ wọ́, olókèlè ń wọ ẹ wò sàlẹ̀, ibo ni kíní ti wọ́ ná. Ẹ rí pé sábà máa sọ lórí ètò Orísun Ìmọ́lẹ̀ yìí pé nígbà yí àwọn bàbá wa, wọ́n máa tọ ìṣẹ̀ǹtáyé ọmọ ni. Nígbà tá a bá bí ọmọ sáyé, láàrin ọjọ́ tá a bí ọmọ kọ́mọ yẹn ó tó pé ọmọ ọjọ́ 8, wọ́n máa tọ ìṣẹ̀ǹtáyé ẹ̀ ní. Ìgbà náà ni wọ́n máa mọ ọ̀nà wo lọmọ yóò gbèrìn, iṣẹ́ wo ni ó ṣe, báwo ni ò ṣe ní ṣiṣẹ́ oníṣẹ́, báwo ni ò ṣe ní ṣerú ẹgbẹ́. Àmọ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí àti sọ di bídíà, àti sọ di àdádálẹ̀. Ẹlòmíì wá ní mo gbà fọlọ́hún, ẹ mo gbádẹ kádàrá fọlọ́, ẹ ṣe mí ṣèyàn, ẹ lọ ẹnìkan ò lè ṣe mí nígbà tí ń ṣàṣìyàn. Ọlọ́run náà ni, Ọlọ́run náà sì ni ó máa taari ẹni tí ó máa sí ọ, òun náà ni ó máa taari rẹ̀ sí ọ. Torí pé àlè ṣe Ọlọ́run, kò sí tá a fẹ́ ṣe sọ́lọ́run tó lè dùn Ọlọ́run. Àmọ́ Ọlọ́run ní a máa ṣe òun Ọlọ́run láàrin ara wa. Látara ara wa náà láti máa rí bìnú èmi Ọlọ́run. Látara ara wa náà láti máa rí dùnú èmi Ọlọ́run. Iṣẹ́ wo lẹ̀dá ó ṣe tí ó fi rí dùnú Ọlọ́run náà? Iṣẹ́ wo lẹ̀dá ó ṣe tí ó fi ráàánú Ọlọ́run gbà? Ẹ̀dá ò mọ̀. Ilá àyàfẹ̀dá tí ó bá tètè ráàánú Ọlọ́run, tí ó tètè rí dùnú Ọlọ́run, kò ní dúró ni. Bọ́ọ̀ bá ti wá lè dúró, dandan ni káàánú Ọlọ́run ó dé, dandan ni kí dùnú Ọlọ́run ó dé, dandan ni káyọ̀ Ọlọ́run ó dé sínú ìgbésí ayé rẹ̀. Àmọ́ bọ́ọ̀ bá ti fọ́ lẹ́rán, ọba mi ò máa wọ̀ ọ́ níran náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá níbẹ̀ lọ́hùn kóhun oríyàwó dùnú láì mọ iye ọdún sẹ́yìn, bí ṣe mú kan ní bọ́lẹ̀, bí ṣe mú kan ní bọ́lẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ ń sáré kóun náà, obìnrin mi ń sáré kóun náà orí ibùjókòó, ẹ̀ kóun náà rọkọ̀ àlùbáríkà, kóun rádé orí ìdùnnú. Kì í ṣe pé Ọlọ́run ò mọ̀ sí, ọba mi mọ̀ ìyà tí ń jẹ ọ́, ó mọ ojú tí ń pọ́n, ó mọ tí ń pọ́n ọ lójú, ó mọ inú ìpẹ́jú tó wà, ó mọ inú ìdààmú tó wà, ó mọ inú fìtínà tí wọ́n gangan kóra, inú fìtínà tí wọ́n gangan wà, ọba mi mọ̀. Àmọ́ tó ọba ti wá lè sunkún sọ́lọ̀ lọ́rùn, ọba mi náà fọ́ lẹ́rẹ́ yóò máa wù ọ̀ràn ni. Ẹgbọ́n ìbá mi dáadáa.
Ọba mi náà fọ́ lẹ́rán, yóò mọ̀ wọ́ níran ni. Ọ̀pọ̀lọpọ̀ ní ṣiṣẹ́ bí erin tí ń jẹ̀jẹ̀ lírí. Ọ̀pọ̀lọpọ̀ ló wà lẹ́nu iṣẹ́ láì mọ iye ọdún sẹ́yìn, síbẹ̀síbẹ̀ náà orí ikọ̀ ni. Ọba mi mọ̀ pé yà ń di ọ, ó mọ̀ pọ̀ wà nù pọ́njú. Ọba mi mọ̀ pọ̀ wà nù dààmú, ó mọ̀ pọ̀ tó kòròkòdó kòrókòtó. Àmọ́ bọ́ ọba ti wá lè takú sọ́lọ́run lọ́rùn, torí pé Ọlọ́run ni ibùdó ńlá àkànná kẹtẹrẹ òfàyín lámútakù tọ́ra fàúnà ó yàrá kà. Ọfẹ́ ọkọ̀ ọbẹ̀ lọ́dí bọ́ọ̀ rí jẹ láàárọ̀ ìtọ́ ọ̀tẹ́ ọbọ̀ bá rí jẹ lánìí ọbẹ̀ lọ́ni, bọ́ọ̀ tí rí nǹkan kan jẹ ọbẹ̀ lọ́ni, torí pé Ọlọ́run tó dá èmi àti ẹ là ń bẹ̀ ni. Ọba tó dá èmi àti ẹ là ń bẹ̀ lọ́lọ́run tó jọ dá wa, ọbẹ̀ ni. Bọ́ọ̀ lówó lọ́wọ́ ọbẹ̀ ni, bọ́ọ̀ lówó lọ́wọ́ ọbẹ̀ ni, bọ́ọ̀ rí jẹ ọbẹ̀ ni, bọ́ọ̀ rí jẹ ọbẹ̀ ni, bọ́ọ̀ rí mu ọbẹ̀ ni, bọ́ọ̀ rí mu ọbẹ̀ ni o. Ọfẹ́ ọkọ̀ kò sọ́nà tó gbégbà. Bọ́ọ̀ rí lẹ́kọ̀ọ́ ọbẹ̀ ni, bọ́ọ̀ rọ́mọ bí ọbẹ̀ ni, bọ́ọ̀ bá rọ́mọ bí náà ọ̀ padà bẹ́ náà ni. Là ń bẹ̀ lọ́lọ́run ọba téèyàn á bẹ̀ ni. Ọfẹ́ ọkọ̀ bọ́ba ti wá ní bọ́ba ṣe wọ́ Ọlọ́run kó sọ̀rọ̀ rẹ ẹ bọ́lá bá yà ń wèrè náà sọ́ọ̀lọ́ ọmọlọ́ ni. Òpònú dìndìnrìn ọwọ́ afọ lẹ́rán oníwọ̀ ò lè sáré ká, ìwọ ò lè lọ ọ̀dọ̀ aláàfáà mọ́, ìwọ ò lè lọ ọ̀dọ̀ wòlíì mọ́ yẹyẹ. Bọ́ọ̀bá wa lọ ibì kankan, àtọ́lọ́wọ́ gbàdúrà wọn yóò gbà tiwọn. Àwọn táwọn náà mọ̀ yìí pé àwọn ò lè dúró, torí pé ilé ayé tá a wà yìí, ilé ayé ogun ni, ilé ayé wàhálà, ilé ayé fìtínà ni. Èmi a máa sọ fáwọn èèyàn mo lógun láyé. Àìtètè mọ̀ pógun láyé àwa ẹ̀dá láàfin tètè múra ogun lẹ̀lẹ̀. Ogun tá a sì wá jà láyé kì í ṣogun Boko Haram. Wàláì kì í ṣogun Boko Haram rárá, kì í ṣogun àdá, kì í ṣogun ọkọ̀, kì í ṣogun ìbọn. Torí pé ogun tí ń jà àwa ẹ̀dá, ogun àìfojúrí ni, ogun táwa ẹ̀dá ò lè máa fojúrí ni. Ogun tọ́ta ó máa yọ sí ọ lójú oorun ni, ọ̀tá ó máa yọ sí ọ nínú afẹ́fẹ́, wọ́n máa yọ sí ọ ní kọ̀ọ̀kan bí tí wọ́n gan ò ti lérò. Níbi tó ti ń retí oore, wọ́n lọ jòkó dì ọ́, wọ́n wà á máa sọ fún ọ yìí pé àwọn ò máa wọ̀nà tó gbègbà. Ibẹ̀ ni dandan ni wọ́n wọ̀nà tó gbègbà, torí pé àwọn ti mọ ògo tí ń bọ̀. Àwọn làá máa ń pè ní arógo síwájú ológo. Ẹ̀rí pé jísẹ́ ńlá ànábà àmà sallallahu alaihi wasallam, ànábì ìdáyé táwọn ọ̀tá ti mọ̀ yí pé Muhammad ń bọ̀ wá sáyé. Ànábì ò tí ì délé ayé wọn àti ìlóyún àná Muhammad tọ́ta ti mọ̀ yí pé òjíṣẹ́ kan ń bọ̀ tí ń bọ̀ wá sílé ayé, tí wọ́n ń bọ̀ wá ṣiṣẹ́ Ọlọ́run, tí ó wá jí sí Ọlọ́run. Àmọ́ kọ́ nígbà tánábì dé nǹkan, ọwọ́ ọ̀tá lànábì náà dé sí. Bánábì ṣe wá jánábì Ọlọ́run tó, ó fojú winá ọ̀tá. Jésù Kristi Ìsọ ọmọ Mariam, òun náà ò tí ì dé tó náà táwọn ọ̀tá, òun náà ò tí ì dé táwọn ọ̀tá ti mọ̀ yí pé òun náà ń bọ̀. Ìgbà tó náà wá dé ńkọ́, ọwọ́ ọ̀tá wọn náà lòun náà kó sí. Ìwọ náà ò tí ì lé, ìyá rẹ àti bàbá rẹ ò tí ì lóyún rẹ tí wọ́n ti mọ iye ọmọ àlùbáríkà, ọmọ àdùnnú tí ó jáde látara ìyá rẹ. Wọn tí ò tí ì dé tí wọ́n ti mọ oore ìdùnnú tí ó máa jáde látara ara ìyá rẹ. Wọ́n ti mọ bọ́jú alẹ́ rẹ ìyá rẹ ó ṣe rí. Ọ̀tá ti mọ bọ́jú ọjọ́ alẹ́ ìyá rẹ ó ṣe rí. Dandan ni. Àbí ńgbà tó yín òbí bá bímọ, tó bá bí ìràwọ̀, tó bí àpèsè, tó bí ọlọ́lá, ikọ́ ló wá kù. Ọ̀nà tó ta ó sì máa dúró dè náà nìyẹn yí pé báwo lóore rẹ ò ṣe ní sojú rẹ. Ìwọ lọ wá nígbà torí pé Yorùbá ní àgbàrá àjò olóòníléwó onílé ni ò ní gbà fún. Ìwọ lọ ní gbà fọ́tà. Ọ gbọ́dọ̀ wo ọ̀tá níran ni. Ọgbà ìbá mi, ọ gbọ́dọ̀ gbà fọ́tà ni, ọ gbọ́dọ̀ jẹ́kọ̀tà ó ráàyè nínú ìgbésí ayé rẹ̀. Bọ́ọ̀ bá ti wá lè gbà fọ́tà, dandan ni májẹ̀mú Ọlọ́run ó ráàyè wá sí musẹ. Mo sọ ní jẹjọ àbí jẹẹdógún lórí ètò yìí, mo ní ọ̀nà mẹ́ta kan wà tí ò gbọ́dọ̀ kúrò nínú ìgbésí ayé ẹ̀dá. Bọ́nà mẹ́tẹ̀ẹ̀ta yóò bá ti wá lè pé nínú ìgbésí ayé ẹni, irú ayé ẹni bẹ́ẹ̀ ò tí ì balance pàápàá. Irú ẹni bẹ́ẹ̀ ò tí ì ráyé wá pàápàá. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta wo náà ni àdúrà wọ́dẹ̀wà wọ sàdákà, àdúrà ṣíṣe àti ìgbìyànjú ṣíṣe àti sàárà. Bí mẹ́tẹ̀ẹ̀ta yóò bá ti lè pé, kò sọ́gbọ́n tó dá sí mọ́fọ́ lẹ́rán. Mọ́tì torí pé o ti sáré sáré, o ti pòpòpò, o ti lọ ìwọ́, o ti lọ ẹ̀yìn, kódà ìwọ gan ti wá fẹ́ dé sẹ́gùn sínú ilé ọ̀ọ́dí dúró náà ni.
Ọgbọ́n ìbá mi, bọ́ọ̀ bá ti lè dúró, dandan ni májẹ̀mú Ọlọ́run ra ìwá sí musẹ̀. Ẹ̀dá gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá àtòrí ànámà àmà àwà lórí ètò Orísun Ìmọ́lẹ̀ náà. Bàbá kúrò lórí ètò Orísun Ìmọ́lẹ̀, ẹ̀dá kò ẹ̀ pè wá torí aṣáájú ẹ̀dá. Mo bẹ̀ yín, mo fọlọ́ àtàdámà àmà ni mo fi bẹ̀ yín. Gbogbo ẹ̀dá táwa ń jọ ń gbọ́ra wa, ìwọ náà má dúó, má dúó, má sinmi. Bọ́ọ̀ bá sinmi, májẹ̀mú Ọlọ́run wá sí musẹ̀. Bọ́ọ̀ bá wá sáré títí, yóò bá ní báwọ̀ ò bá kátì, ọwọ́ àmọ́ kásẹ̀pẹ́ o. Bí wọ́n bá sáré tó múra dáadáa tọ́wọ́ tá ò bá ráyè káwọ́, má gbàgbé àwọn ọmọ tó tara rẹ̀ jáde o. Torí pé ńgbà tọ́wọ́ ò bá káwọ́ mọ́, dandan ni ọ̀tá ò fẹ́ máa fọwọ́ àwọn ọmọ dàó láàmú. Gbogbo ẹ̀dá àlàyé tọ́lọ̀ ní àjọ máa gbọ́ra wa. Orí ètò Orísun Ìmọ́lẹ̀ náà lọ́lọ́ ti ní ká jọ máa pàdé ara wa ń dèdè àsìkò yìí. Bàbá àlàáfíà, olóòtú àìsàn nu ara, àwọn náà lọ́lọ́ ń lò lé sábàbí lórí ètò yìí. Kọ́lọ́n kó wọlé ayé àná Mahama, ire ìdùnnú, ire ìfọ̀kànbalẹ̀, kọ́lọ́n kó fi jí ìkẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Yín bá náà torí àná Mahama, ẹ̀jẹ̀ àdókè lọ́nà.